We bust your bubbles. Areago TV, entertaining at its peak.
B, I saved your life when you killed Andrew's son.
Call my name.
Oh shit, no!
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ọmọ ló pọ́n nǹkan tó pọ̀ báyìí. Jeez.
Ṣé o ní bó ṣe ń múra yẹn sí àwọn ọkùnrin tó wà ń ta yẹn, wọ́n á fi òpè bóyá ọkọ̀ mọ̀ọ́mọ̀ múra bóyá ó nira nù nìyẹn ni.
Gbogbo ọ̀rọ̀ yamayama, ọ̀rọ̀ rírùn tó ń jáde lẹ́nu níwọ̀ tó jẹ́ olórí ilé, ìyàwó ẹ̀ múra báyìí, ṣé bẹ́ẹ̀ mi ṣe fi kọ́ yín nìyẹn?
Babe!
Hey, babe!
Ọmọkùnrin ló da tó yìí. Kí mo lè ṣe tó máa fi notice mi gan?
I'm going to put one or two things on your phone, like.
Ó kàn dàbí ẹni pé mò ń polówó nǹkan tí mò ń ṣe, bí ẹni pé mò ń polówó business mi ni.
Èèyàn lè lóru ṣèfẹ́ báyìí kí orí kan wá dá òun láàmú.
Ṣé ìmúra tó mú ìkí ṣe bíi tóní náà?
Tiwa, dáwọ́lé tébù kò jẹ́.
Kí ló ṣe ẹ́?
Èmi àti onímàrúwá ni ó hit mọ́tò mi.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Alágbára nínú afẹ́fẹ́. Ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́, ọkọ̀ ẹlẹ́bọ lókun. Ẹni kò mọ̀ o, Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel.
ADC, olùpamọ́ abẹ́ ìpẹ́, alágbára lórí omi.
Olùlànà nínú afẹ́fẹ́, ọkọ̀ ẹbọra, ọkọ̀ àǹjọ̀nú, òòṣà tí ń gbénu ilẹ̀ tí ń pàṣẹ.
ADC.
ADC.
Èmi ní ADC, olùpamọ́ abẹ́ ẹ̀pẹ̀. Kí ló fẹ́?
Èkúté ilé. Èkúté ilé. Ológìní dé o.
Díẹ̀ díẹ̀ bàbá.
Ẹ̀yin tẹ́ fojú dáró.
Káró lé bàbá.
Àkìríkà mọ̀ríkà lórúkọ àpèfà ọ̀tẹ̀ gbogbo ọ̀nà somi sùúrù lórúkọ àpèṣù ọ̀dàrà ó dẹ̀rọ̀.
Bàbá. Bàbá.
Ọkọ ya yín ti dé. Ọkọ ya yín ti dé.
Ẹ̀ṣọ́ akórógbòdì oníkòyí.
If you come my way, I'm gonna crush you. 'Cause we are the one that rules the world.
Ayé bíntín, ayé kéré, bíntín láyé.
We have come to eradicate every evil you do. There is no room for you. Kò sáàyè fún ẹ níbí báyìí o.
Ẹ̀yin tó láyé o, ẹ̀yin tó nílẹ̀, ẹ gbọ́, àwa ń ran aráàlú lọ́wọ́ ni, àwa ń ran ìjọba lọ́wọ́ ni, àwa ń ran àwọn agbófinró lọ́wọ́ ni. We are just a helping hand láti gbógun tiwa ìbàjẹ́. Gbogbo àwọn tó ń dà lúrú, gbogbo àwọn tó ń ṣèlú bó ṣe wù wọ́n, tó ń hùwà ta ló máa mú mi kékulé gbọ́ kó sọ fún toko. Ẹ̀yin tó nílẹ̀, ẹ̀yin tó láyé o, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápọ̀ rẹ tí ọmọ aráyé ń pè ní alápọ̀ ọkà, ilẹ̀ gbọ́ ilẹ̀ gbà, bá a bá ti ń lu ẹjọ́ máa dún fún wa o. Bá a bá ti ń kàn ẹ máa ṣí, bá a bá ti ń béèrè ẹ máa fún wa. Ẹni tó bá ní kí là á ṣe, òun là á ṣe hàn.
Máa mú yín bí ẹni máyọ̀.
Ọkì o.
Bẹ́ẹ̀ni.
So
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́.
'Cause we are the master in the game.
Hello, Bíntíláyé. How far? Ọ̀nà roundabout yẹn là ń lé wọn bọ̀. Yes, ẹ lọ block wọn wájú.
Ẹ àwa náà ti ń bọ̀ nsìn.
A máa pàdé ńbẹ̀. Ẹ block wọn sí wájú.
Ẹ kò sí problem. Ẹ̀yà aládùúgbò.
Tuntun ti dé o.
Ẹ̀yà aládùúgbò. Wọ́n ní àwọn olè yẹn ti gba ọ̀nà roundabout ṣẹlẹ̀ kan lọ block wọn mọ́ bẹ́ẹ̀ nísìn.
What's all this now? Hey, put down your weapons and get down. Down!
What's up now?
This will be your last warning. Put down your weapon and go down now.
Ó tó dúró bẹ́ẹ̀, bọ́ọ̀ bá ṣe wèrèwèrè ó ṣe ọ, ìwọ náà dààmú wáìtì. Ẹ gbọ́, ẹfun ní bá yé oṣù jẹ́, oṣù ní bá yé ẹfun jẹ́. Ẹ máa gbọ́, àti ẹfun àti oṣù, ẹfun dúdú ní bá yé ọ méjèèjì jẹ́. Gbé bọ́ wẹ́lẹ̀ gbogbo tó bá jóògùn lára ẹ kó domi ilẹ̀. Ọlọ́pàá ṣiṣẹ́ yín. Ará àdúgbò, ará àdúgbò, lọ ya.
With the recent apprehension of these criminals, what has the police got to do with keeping the safety of the communities and making sure that this doesn't repeat itself?
Oh, thank you very much. À ń sa ipá àti agbára wa láti make sure pé a dẹ́kun ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè wa àti ní ìlú wa. And we won't stop. We won't stop until we have proper sanity in this state.
Ṣé nǹkan tẹ́ ń sọ fún wa ń sìn ni wípé irú ìwà ìbàjẹ́ báyìí kò ní ṣẹlẹ̀ ní àwùjọ wa mọ́?
Ẹ wo, èmi tiẹ̀ ní message kan tí mo fẹ́ pass fún àwọn tó ń wò wá, pàápàá jùlọ àwọn tó ń believe pé àwọn ní agbára kan àbí àwọn lóògùn níbì kan, pé níbi tí oògùn tí wọ́n ti stop, ibẹ̀ ni tiwa ti start. Mo dẹ̀ fẹ́ kó understand pé àwòdì tiwa ló máa kó òròmọ adìyẹ wọn gbẹ̀yìn gbẹ̀yìn, torí ẹni ìwẹ̀ tá a bá wọ̀ ládùúgbò, a máa ń pariwo ni pé ẹ̀yà ará àdúgbò.
Tuntun ti dé o.
Ẹ ti máa gbọ́ àwọn ilé, àwọn ilé.
You just heard that from the police head. Stay tuned for more information. Don't push a muscle. We'll be right back.
These people are really trying, wallahi. But I hope they will not thwart our plans.
You see, that is what I'm thinking. Commissioner, you need to curtail the activities of your boys. Okay? Because these actions of theirs can be destructive if they continue like this.
I know. Seriously, I know. But my hands are tied. The order was given by the Inspector General. And the man is incorruptible. I have to play along so that I won't be suspected.
You're right.
That's true.
Yeah.
That's true.
And by the way, these arrests would not have been so massive by the police if not for the support of the Awodi Oke Vigilante Group.
Yes. Well, just make sure that our boys are not arrested. Because if they do, wallahi, they will lead the police to us.
That is very true.
That's true. That's true.
And it will really be devastating. Yes. Very, very.
Okay. Then what do we do? What do we do?
I have a suggestion, if you wouldn't mind.
Okay.
I think we should ask our boys to leave their current location. Then we find them another place. A place where we won't be suspected, and then we do our business perfectly.
That's really a brilliant idea. I think I support that.
I do too. I do too.
Yes.
Okay, I agree too. But where? Where do we do our business without anybody suspecting us?
I know of a place. A perfect place. A place where no one will ever suspect us.
Okay.
Oh, yes.
Okay.
Oh, my.
That'll be fine.
Good morning, sir.
Ah, good morning, Dr. Lolade. How are you?
I'm very well, thank you, sir.
So, Kí ni mo lè ṣe fún ẹ?
Just that this morning when I resumed, I was going for my ward round.
Okay.
And I discovered that those two patients that they brought in while I was about to close yesterday, I could not find them in the ward. Ìgbà tí mo béèrè wọn náà ti move wọn lọ sí special ward, sir.
Okay, so kí ló wá ṣẹlẹ̀?
Okay, sir. Ó kàn jẹ́ pé ìgbà tí mo observe àwọn patients yẹn, wọn ò ní anything serious tó máa fi move wọn lọ sí special ward.
Well, Dr. Lola, ìwọ náà ti sọ̀rọ̀ tán. Ó ní ìsí lẹ́yìn tó close tán ni wọ́n gbé wọn wá. Which means you didn't attend to them. It was not you who attended to them. Àwọn tó dé attend sí wọn, wọ́n ní they were not responding to treatment. Àti pé wọ́n ti wọ coma.
Oh,
Yeah.
Okay, sir. But if you don't mind me, sir.
Please.
I think professionally, sir.
Okay.
Even at that, patients for coma situation should be moved to ICU other than taking them to special ward. Especially, ẹ mọ̀ pé our doctors kan ẹ restrict wa sí special ward. So there's no way we want to look after them to sustain them back to life.
Ah, Dr. Lolade.
Yes, sir.
Well, ẹ mo mọ̀ pé o múṣẹ́ ní ọ̀kúnkúndùn.
Thank you, sir.
That is highly commendable of you.
Thank you, sir.
I love you for that. But má gbàgbé pé mo ní bá a ṣe ń ṣe nílé yìí tàbí bá a ṣe ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. You see, here what we do is that there are some patients tó jẹ́ pé ICU la máa ń fi wọ́n sí. And there are others for special reasons that máa fi wọ́n sí a special ward. Mo mọ̀ pé torí pé o ṣì ní òǹbí àti pé kò tí ì mẹ́lẹ̀. Very soon you get used to it. It's nothing to worry about.
Oh, but sir.
Yeah, Dr. Lolade, please excuse me. I have other things to attend to, please. We'll talk about it later. It's all right. Thank you. Good observation.
If that's what you want, sir.
Thank you.
How did you get here? See, ṣó ló yẹ kí n ní kan pa ẹ́ àbí kí n pa ẹ́? But before I do that, màá kọ́kọ́ fi ẹjọ́ ẹ̀sùn doctor náà. Màá jẹ́ kó rí doctor. Please take her away.
Dr. Lolade, please. Ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ 2 weeks ago, ṣé mi ò sọ fún ẹ pé that area of our establishment, the special ward, is restricted to every one of you? Mo sọ bẹ́ẹ̀ àbí mi ò sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
So, why did you not go against my instructions? Ohun tó ṣe yẹn amount to the fact that you disobeyed me, and it's enough for me to get you arrested, because whoever violates instructions here, it is assumed pé ẹni tó wọ ọbẹ̀ yẹn ó fẹ́ ṣe àwọn patients wa ní jàǹbá ni. But I'm not going to do that. At the same time, I cannot afford láti ní a doctor who should be a professional to the core who will not follow my instructions. No, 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 it's not done. So therefore, here you are. This is for you. Your services are no longer required. No, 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 please. Nothing after that. Thank you. God bless you.
Hi. Mi mọ̀ pé yìí. Come with me. You can have your seat.
Thank you. Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Mo ṣe ń wọlé lẹ́nu gate lálẹ́ àná ni mo rí báàgì yìí àti fóònù yìí.
Ìgbà tí màá wo picture tó wà lórí ẹ̀, mo find out pé picture ẹ̀ ni òun ló jẹ́ kí n mọ̀ pé wọ́n ló ní àwọn méjèèjì.
Thank you.
So, mo ṣe mú wá fún ẹ.
Ẹ ṣé gan, mo appreciate. Thank you.
But ṣé kò sí nǹkan kan?
Sir, when I was coming from work yesterday, getting very close to the gate, I was attacked.
What?
Yeah. And I woke up this morning in the middle of nowhere.
That's weird.
I can't even remember anything.
I'm so sorry about that.
Thank you.
I wish I was there. I would have at least protected you.
Ẹ ṣé gan.
Ara àwọn kan tá à ń sọ ni with the alarming rate of crime and gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ńlùú, crime here and there. Well, nǹkan tí mo ṣe ní kí n wá drop bag àti phone náà nìyẹn, and I want to leave for work now.
Okay. Ẹ ṣé, mo appreciate. Don't work too hard at work.
Well, you too. All right. I'll take my leave now.
All right.
Have a nice day.
Daddy.
Yeah?
Mo mà ti ń try àti get Lọ́ládé látàárọ̀, mi mà get ẹ̀.
Why tó fi call disturb ẹ̀ náà? Ọmọ iṣẹ́ tọmọ yìí ṣe.
Ọkàn mi ń fà sí náà ni. Ẹ́ kéèyàn pé ọmọ látàárọ̀ kó má gbé fóònù. Ah, ṣọ́ṣẹ́ ń ṣeṣẹ́ yẹn ni. Ah, ẹ́ kọ́mọ tiẹ̀ má lè rí call, kó má lè return call.
Mi ò mọ tó fi call Ah.
Ah ah.
Ẹ̀yin obìnrin dé. Tó bá parí.
Ọkàn mi láyà sókè látàárọ̀.
Hold on, hold on. Tó bá parí iṣẹ́, á pè ẹ́. Okay?
Ó tiẹ̀ dẹ̀ pè mí, ọkàn mi kàn ṣàfà sí látàárọ̀ ẹ́. Mi tiẹ̀ mọ̀, ara mi ṣe bákan.
But ó mọ̀ pé as a medical doctor, ó máa busy. Tó bá dẹ̀ parí iṣẹ́ tó rí miss call ẹ̀, á dẹ̀ pè ẹ́. Kí ló lè ń bẹ̀?
Bẹ́ẹ̀ pé kò yé yín.
Pé kí ni?
I just have this feeling.
Hello, who are you? What do you want? By the way, mo lọ gbà wọlé síbẹ̀. Who is this man?
Kí lẹ̀ ń bí mi?
Who is this man?
Ayé ò nílẹ̀kùn. Ayé ni kọ́kọ́rọ́ ayé. Ayé máa ń ṣíra wọn. Wọ́n tún máa ń tira wọn.
Will you put that down?
Ayé tó fẹ́ tì yín ṣubú ló wá dé bá yín lálejò yìí.
Who are you?
Wọ́n wá pa yín ni.
Are you mad? Wá pa wọn wo? What do you mean? Keep quiet. Àwọn wo? I said keep quiet.
Ẹ̀ ń play Candy Crush. Àgbàlagbà tó ń play Candy Crush.
Daddy, brother, uncle, I mean.
Sórí ibi tẹ́ bá fẹ́ dúró sí kàrà ti sán pa yín ni kẹ́ decide.
Ah, bàbá ọkọ mi.
Bódà jẹ́ uncle lẹ fẹ́ pè mí, ẹ pè mí. Kára tó máa sán pa yín lè tètè mú yín, ẹ yé yí kiri. If you want to call me uncle, call me uncle. Tó bá fẹ́ pè mí ní daddy, pè mí ní daddy.
Grandfather.
Ah. Bàbá ọkọ mi, má ṣe yẹn.
We can talk this out. And let's settle. Let's settle amicably.
Dákun jọ̀ọ́.
You dey mad ni? No be ṣeré kan bí a o. Angel ikú ló dé wá bá yín lálejò. Ah, ìwọ tún ya gèlè níwájú ikú.
Nǹkan gẹ̀lẹ́ o, mo fi sílẹ̀.
Sigele, sigele.
O tún dán rí.
Orí mi ò ní gbàgbọ́dé.
My God, stop it! Yeah, name your price.
Ah, daddy.
Name your price.
There is no amount of settlement tó máa tó iye tó ti san fẹ́ mi.
Brother, stop begging me! Mo hate ọkọlà. Ah, má hate ọkọlà. Daddy ẹ̀ náà lè kọlà.
Kò dẹ̀ ní yí ọ̀rọ̀ mi. Bàbá ẹ̀ ló máa kọlà.
Daddy! Mo kú o.
Èsì wo bí?
Ah! Oh! Oh! Daddy! Ẹ mo ti gbọ́.
Wo, mi ò pa ẹ́ tẹ́lẹ̀ torí mi ò fẹ́ kó tètè bá lọ́nà ọ̀run ni. Òṣèré agbárí wèrè tó ṣí kò mí ẹ̀ gan ni màá ti bàtà yẹ. You dey mad ni. You are crazy.
Benson, hey, Daddy, Daddy, hey, Mrs. Benson, ah, Mrs. Benson, please wake up. Please, sir, Daddy, hey, Daddy, please, oh, ah, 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 hey. Please, Mrs. Benson, wake up.
Mommy.
Ah, Daddy. Ah. I had gunshot. I came in and I met them full of blood.
Oró ńlá lẹ̀ dá. Oró, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ jẹ́ kómi ó gbẹ lẹ́yìn ẹja.
Àwa náà lákòókò
Ẹ̀yin tẹ́ jẹ́ kọ́sán ó já tọrùn fi dọ̀pá.
Ta lélẹ̀? Ṣé you dey mad ni? Who you be? Ta ni ẹ́? Na who you be? You dey mad ni? O so mo pa ẹ́ tán, o tún láyà, o tún wá dènà dè mí. Èmi angel of death, màá pa ẹ́, màá pa àwọn ọ̀nà dìrùn ẹ̀, màá pa gbogbo jẹ́. Ìjọ ṣàánú mi, sórí gbogbo eléyìí tí mo ṣe lẹ́ẹ̀kọ́ ẹ̀, mò ń dánú ni. Ẹ mo fún tó jẹ́ ara mi gbé, wọ́n rán mi ni. Ẹ jọ, dókítà Babalọlá ló rán mi.
Dr. Babalọlá.
Ẹ àwọn lọ́ní kí n pẹ́, wọ́n ní pọ̀ mọ́ ẹbí ẹ̀ mọ́. Jọ ṣàánú mi, wo mi ò.
Akọni ó bàjẹ́ ni ẹ́. Ìkà ọ̀ṣẹ́ tiẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, sórí àìmọṣẹ́ kọ̀ mọ́rọ̀gùn mi ló mú mi torí bomi gbóná. Jọ ṣàánú mi, jọ.
Àdàbà ọ̀nà ní àǹkùn bí àbí. Igi ẹ̀ dá òròpẹ́ yẹ kó máa lọ. It's a payback time.
Ah, má pay back. Jọ, má pay back.
Resting here.
Ó ń gbénu lè pàṣẹ, ó ń gbénu lè pàṣẹ. Alágbára nínú afẹ́fẹ́. Ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́, ọkọ̀ ẹlẹ́bọ lókun. Ẹni mọ òkó, ẹni kò mọ̀ o. Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel. Ẹ̀rù tí ń bọ́mọ, ìkòkò tí ń jata, òòṣà tí ń fọmọ rí ọdọ́ retí. Bèbí lálágbára.
Ọ̀gá mi, sún síwájú.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run ṣókò máa ti bọ́lẹ̀ o.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà, màmá.
Conductor.
Yeah?
Abeg, you never give my change.
I will give you.
Okay.
Cool down, I will give you.
Okay, bro. Okay, bro.
Dírẹ́fà, díẹ̀ díẹ̀ o, má gbé wa ṣubú, díẹ̀ díẹ̀ o.
Hello ma, mo ti bọ̀ wá, mo ti fẹ́ dé bẹ̀rẹ̀ mà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Do you hear English at all? It's a very woman.
Hello. I'm happy to tell you guys that ẹ ti wọ one chance. Hey! Bella! Shut up! Hey, Bella! Bella! Hey, shut up!
Hey, kí ló fariwo? Láìta! Láìta!
Sir, ọ̀gá mi, sir.
Ẹni tó bá ṣe fèlèfèlè fìbọn fọ́ orí ẹ̀.
Okay, shut up! Up down, sir. Oya, go down. Go down. Shut up! I don't want go down. I don't want to hear any word from you guys. Ẹni tó bá sọ one word, I'll blow your head off. Go down. I don't need your phone. Mo lè bí pa. Go down. Are you guys mad? Ṣàbá àwọn ìṣẹ̀lẹ̀ bíbá ni. Hey, shut up.
Lójú wọ́n tó ń pariwo.
Go down. Go down.
Ìyá dẹ̀ fẹ́ mú.
Boss, all cleared. Gbogbo wọn ti dọ̀dẹ̀, wọn lè sàn kankan mọ́. Get the ambulance to the usual location.
Oh, the Adolf Hitler of this moment. Small but mighty. Àtàkùrọ̀ wọnú àdó, obìnrin bí ọkùnrin. So what is the name?
Àwọn ọjà yẹn ti dé.
Oh, you heard what I said. You are great. So where are they now?
Wọ́n ti wà ní special ward.
Oh, I'll join you in a minute. This, how are you? Ah. Can I have the list? Okay, thank you. Yes, this is very okay. Ah, that reminds me, ẹ jọ̀ọ́, ẹ má fún Mr. Akpan lọ́jà lọ́tẹ̀ yìí. Ó sì jẹ wá lówó púpọ̀. Kì í fẹ́ sanwó. I don't understand him. Why is he behaving like that? And again, the other man from Ilero who complained pé ẹ kì í meet up pẹ̀lú demand òun. Why? And he's a very good customer of ours. He pays well. Try and meet up appropriately with his demands. It's all right. I'd like to get back to my office. You're doing a very good job. Hmm? Thank you. Very nice. It's all right.
All right. Thank you. Ẹ kúṣẹ́. I still have a lot to do in the office. Hmm?
All right, sir.
I'll get back to you shortly.
All right, sir.
Ah, Dr. Lola.
Are you surprised to see me? Oh, o rò pé mo ti kú.
Now, kí ló ń ṣe ní ọ́fíìsì mi? Ta ló jẹ́ kó wọlé? Màá pe ọlọ́pàá kán wá mú ẹ if you don't get out now.
Èmi ló fẹ́ pe ọlọ́pàá fún?
Ah, jọ.
Call the police.
Ah, jọ.
No, arrest me. Ṣé bó o ní kan lé mi jáde?
Jọ.
Fẹ́ fi ọlọ́pàá mú.
Jọ. Rárá o, rárá, nígbà tí nǹkan ò ṣe mí, ah, mo.
Ló lò mọ́, doctor. Actually, I had a sin tó rán. Ó jẹ́ kí n mọ̀ pé o ní kan wá pa.
Ah, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wá? Kí ló dé tó ní kan wá pa mí?
Wo, jọ, torí òun ṣe òfin tó tó yàrá special ward yẹn ni.
I see. Special ward tẹ́ ti ń kun àwọn èèyàn bí ẹran, tẹ́ ń kun wọ́n tà.
Ṣùgbọ́n kò yẹ kẹ́nìkan ni kó máa ṣírí ibẹ̀. Ohun tó fà á nìyẹn, jọ, jọ, jọ.
Was that not the reason why I was sacked? Ṣé ó yẹ kó tún béèrè ẹ̀mí mi?
Èmi kọ́, Ọlọ́run rí mi, èmi kọ́. Gbogbo àwọn táyé alágbára tí a jọ ń ṣe business tí mo sọ fún, àwọn náà ní ó ṣeé ṣe kó o ní àṣírí kan lọ́wọ́. Tó fà á nìyẹn, Lọ́lá, jọ.
Ṣé ìyẹn náà lè ṣe pa àwọn òbí mi?
Àwọn náà sọ pé ó ṣeé ṣe kó o ti sọ fáwọn òbí ẹ. Tá bá dẹ̀ gbọ́ pé o kú, wọ́n lè máa bá wa fa case. Kò sí tí wọ́n ò ní lè ṣe fún wa. Jọ, mo fọlọ́ Lọ́lá, jọ, jọ, jọ.
Ẹ̀yin alágbára ìlú yìí ṣe. Ẹ̀yin lẹ ń ba ayé yìí jẹ́.
Àmì káwọn ní.
Ẹ káre.
Ọlọ́run ọba.
Kí ni mo wá tẹsẹ̀ bọ̀ ìwọ lọ? Kí ni mo tẹsẹ̀ bọ̀ ìwọ lọ? Ah!
Kí ló fa ìpàdé pàjáwìrì yìí báyìí?
Ẹ wo òkúta sin ẹsẹ̀ tí yọ síta o.
Ẹsẹ̀ báwo?
Ọmọbìnrin ta ní kéńjẹ kó mú balẹ̀. Ah, ṣe ló yọ sí mi gìjà ní ọ́fíìsì.
She appeared or she walked in? Ṣé a fi ẹsẹ̀ méjèèjì a fi wa ilé wa?
Mo ní èèyàn yọ sí mi kòrókòró báyìí. Ah, ah.
Má ṣe èyí, ọ̀rẹ́ mi. Ah ah, what is that? Báwo lẹni tó kú ṣe máa yọ sí ẹ? Irú kí ni ilé? Ṣé oṣù ẹ̀mí kìí ṣe kó láti ó wà delusion?
It's not delusion. Stop and sit back. Ó yẹ kí n ti pa gbogbo yín dànù. But that's not gonna be fun. Èmi náà ní ṣe máa pa gbogbo yín. Ṣùgbọ́n mo máa fi ọ̀rọ̀ yín ṣe ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ ń yọ. Dr. Babalola, you're the first on my list.
Ah, ah, doctor.
I am no doctor. Next time you want to say my name, call me Queen Jezebel. Jezebel.
Wayyo Allah, wayyo Allah, mun shiga uku. Mun shiga uku, wallahi mun shiga uku. Wallahi mun shiga uku. Wayyo.
I think there's a serial killer on the loose.
Kí ló tó fi sọ bẹ́ẹ̀?
Ṣó rí pé ẹni tí wọ́n pa 2 days ago, this same write up Queen Jezebel ló wà lára ẹ̀.
You know what? That's true.
Yeah. Ẹni tó bá dẹ̀ pààyàn tó fi irú write up yìí sára ẹ̀, serial killer ni irú wọn máa ń jẹ́.
Kí wá ní ìtumọ̀ Queen Jezebel tó ń kọ sí wọn lára?
I don't know, but we need to find out. Màá ní ìdá tí lọ rí àwọn àwòjọ òkè.
Oh, guys, I'm so sorry. Ṣé wàá okay? Oh, okay. Ẹ má bínú pé mo dá yín dúró. I was attending to something upstairs. Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
At all.
Okay, can we introduce ourselves?
Mama, orúkọ mi ni TK.
TK. Okay.
And my own name is Tiny. They call me Tiny Tiny.
Tiny, but you're not tiny.
Well, that's what I was called. That's what my people call me.
And you're?
Ah, Mama, I'm Lexi.
Nice name.
People call me Bambi.
Bambi, nice name. For some of you, tell him I'm orúkọ mi. I'm Queen Jezebel. And reason tí mo ṣe pè wá, I want us to be in partnership together. Well, pẹ̀lú gbogbo findings mi, nǹkan tí mo rí ní obstacle fún yín, ọlọ́pàá, àwọn àwòdì òkè, and all of this, I can assure you, you got no worries, nothing at all to worry about if we work together, because wọ́n máa ń sọ pé ká fi ọwọ́ wẹwọ́ ló máa ń jẹ́ kọ́wọ́ mọ́. So if I'm speaking your mind, Àwọn nìkan jọ máa ṣiṣẹ́ pọ̀.
Ah, mama, ọ̀rọ̀ tẹ́ sọ dáa gan. Mi dẹ̀ lè parọ́ fún yín. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi kì í fẹ́ máa rí àwọn àwòdì òkè yẹn because mi fẹ́ kán rí mi mú. Òun ló jẹ́ kí n lè lò.
Ẹ wo, exactly bó ṣe sọ gẹ́lẹ́, bẹ́ẹ̀ lèmi náà ṣe máa ń sá fáwọn àwòdì òkè yẹn. I don't want them to even, ah, mi ò fẹ́ ní ẹ̀wọ̀n at all.
Wọn lọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù ò bá, but trust me, níbi tẹ́ wà yìí kò sẹ́rù. Agbára Ọlọ́run ká gbogbo situation yìí. Ṣé mọ̀ pé ọlọ́pàá tó máa mọ́ lọ́hùn, àkọ́ṣẹ́ ló máa ṣe tó máa fi kú. Àwa ò kì í ṣe Ọlọ́run o, but you're covered.
Kó bá jẹ́ bẹ́ẹ̀, mama, kò sí wàhálà, but we need money. We need money to sponsor us.
TK, that's your name?
Yes, mama.
Where are you from?
I'm from Edo State.
Edo State. Olegbe.
Ofure, ma.
I was, don't mind my curiosity. I observed the way you speak my dialect. You're not Yoruba. You see, money is no problem. Money can actually be related here as papers.
Mama, tẹ́ bá sọ fún wa pé ká fọkàn wa balẹ̀, pé kò séwu, pé kò sí problem. Ṣé ráwọn guys tẹ́ rí, èmi ni leader wọn. Anything tí n bá dẹ̀ ti sọ fún wọn, òun náà máa gbọ́. So if that is the case, kò sí problem, we are in.
Yeah, we are.
Sounds good. But Bambi, Mo observe pé ọ̀rọ̀ tákan tí ẹ ń sọ látàárọ̀ ó bá wa dá sí.
Oh, mama. Mama, kò sí ikú tí yóò tẹ adìyẹ tèmi lọ́rùn. Tẹ́ bá ṣe fẹ́ náà ló tẹ́ mi lọ́rùn. But mama, látẹ̀kàn tá ti dé, ẹ̀ ṣe wá lálejò náà. Ẹnu wa ti ẹ̀ gbẹ bákan bákan ni, àbí?
Eléyìí tó sọ iná ọ̀rọ̀ ni o.
That's my girl.
Guys, pardon me. I just thought we should do business first and pleasure. But nísìnyí tó ti mention ẹ̀, kí lẹ fẹ́? What brand? What do you want to eat, drink, anything?
Mama, anything tẹ́ bá offer wa la máa take.
Any kind of brands?
Yes.
Well, since you don't have preference, let's do different brands.
That's fine.
You like them?
Iṣẹ́ ìyanu àràmàǹdà ló ń pe léyìí o. Iṣẹ́ ìyanu.
Guys.
Ẹ má má bínú o. So ẹ lágbára tó báyìí, lẹ tún wá fẹ́ employ àwa ká máa bá yín ṣiṣẹ́. Ah, àwa tá a lágbára tọ́, báwo la yẹ fẹ́ ṣe?
You see, Tiny, ó jọ iṣẹ́ ìyanu, ṣó jọ agbára. Wọ́n ní àìrìnpọ̀ ejò ló máa ń kóyà jẹ wọ́n. Tọ́ka bá yọ ń bí, tí paramọ́lẹ̀ ejò afàyàfàyọ ń bẹ̀ yẹn, tí sèbé tẹ̀lé láàrin. Ẹni tó ń gbénú igbó, aṣọ igbó rìn. I just need your company. Ká fọwọ́ wẹwọ́, and then we roll together.
Ah, mama, nígbà tẹ́ sọ lẹ́ẹ̀kan pé a ní problem, pé ọwọ́ àwọn àwòdì òkè ò ní bá wa, èmi rò pé bóyá ẹ̀ tàn wá ni, pé bóyá set up gan ni, bọ́ eléyìí tá a rí i, ó ti kọjá bẹ́ẹ̀ o. Ah, eléyìí idán, eléyìí dán gan o.
Pọ̀ gan.
Oh, so now this means you accept my proposal.
100%.
Okay, and now you can enjoy this.
Sure.
Láfikún, the queen don't say what she won't do. I said what I said. You are covered as long as you're with me. Nísìn tá a ti gbà láti ṣiṣẹ́ papọ̀. Our mission statement: three duties. To kill, to steal, and to destroy.
Mo ń gbọ́ awuyewuye kan, mo ń gbọ́ fìrìfìrì kan, mo ń gbọ́ nǹkan kan létí mi tí ò bá mi lára mu. Ó ti da gbogbo system mi rú bí mo ṣe wà yìí. Àmọ́ mo jẹ́rìí ẹ o, mo sọ̀rọ̀ ẹ lẹ́yìn, mo náà kọ́ mi ò jẹ́ dánwò ẹ̀ wò.
Obìnrin mẹ́ta àtàbọ̀, mo jẹ́rìí olóró tó fẹ́.
Bàbá ẹ̀ ti wá mi wá, ó ní òun ṣe ìjẹ̀wà tán ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń pọ́n ilé, ni mo máa ń respect àtọ́lórí ẹbí, àgbàyà gidi ní.
Eléyìí náà wà lẹ́fún ẹ, ṣùgbọ́n o ò kọjá àbáwí o.
Àwọn ọ̀pẹ ti dàgbà.
Mi ò fẹ́ kó bá wọn jà, bá mi kó wọn mọ́ra.
Daddy, láíláí, kò lè possible.
Tádé fún obìnrin lóyún níta, ìyẹn kọ́ nìkan wá ló ń bí mi nínú. Ó ti bímọ yẹn ti pẹ́, first born yẹn ti pẹ́.
Ẹ má ẹ̀kọ́ gbogbo ìṣòro kan wá sínú ilé yìí.
Ìyá yẹn fárígá ni.
Kí ló ṣe?
Àti alápàpẹ́kù tí yìí tí yìí sinimá láti wọ́n ròyìn rẹ̀ o. Alápàgbé àkọlé ẹ̀. From the
Ikú Bọ́lá jẹ́ o. Ìgbà tó padà lọ kú sílé àlè.
Lórí ọ̀rọ̀ obìnrin.
Fúnra àwọn pípò tó àwọn pípò tó ń wò yìí, tó bá bẹ̀ fọwọ́ bọ̀ tán, wàá rí i pé ogun tá à ń sọ ìgbé ṣe ogun àìkú àṣà.
Fúlàní àti Ṣakiru Akíndolú. Táwọn bá yà
Ó fẹ́ jókòó gbé àbí.
Ní kí ni? Ṣé obìnrin tó bá ń ṣokó lọ́wọ́ máa rìn kiri?
Sinimá titun Alápàgbé. A movie written and produced by Ṣakiru Akíndolú.
Kàkà ká fi sábì gbọ́dọ̀ yàwó kékeré, a máa lọ ra lè sí sẹ́mẹ́ntì tá a máa fi wọ́n sí ni.
Directed by Tọ́pẹ́ Oyèfẹ́sọ̀. Dárí Ronke Odùsànyà Flẹ́kì. Ṣakiru Akíndolú. Ládi Fọlárin. Jùmọ̀kẹ́ Ọlábísí Ìyá Aládùn. Ráfà Adéníyì. Ṣọlá Akíntúndé Làgàtà. Mariam Giwa. Tóbi Fakọsí Kádàrà. Ẹni Ọlákọ́lá wọlé. Káyọ̀dé Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láì tá àpàkọ́lé ẹ̀ ní Alápàgbé. Subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Ẹ click sórí Àríàgò TV kẹ́rìíran wò.
Àtijọ́ tán ti ṣú ẹ kalẹ̀, mi ò rí kó sọ̀rọ̀ ẹni tó ní làákàyè.
Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀.
Bàbá ẹ̀ tó ṣe rádaràda rẹ̀ gbèrègbè kiri tó fi lọ rí kúwé yẹn kò jọ bàbá ẹ̀.
Oh, so it was a dream. Ah, why can't this dream just come true? Eh? Ah, who is that now?
It's me, your neighbor. I have good news, so.
Eh? Are you for real? Your dreams can unfold in ways you never imagined.
Welcome to your dream home where every moment is a masterpiece. At Omac Properties and Investment Limited, we have your back.
Experience unparalleled luxury from spacious vicinity to state-of-the-art amenities, unrivaled security, and C of O.
Our flexible payment plans take away any pressure. At Omac Properties, we believe in making your dreams accessible and affordable. Choose from our flexible payment plans tailored just for you.
Your safety is our priority. Enjoy peace of mind with our top-notch security system.
Discover the extraordinary life you always desired. Your dream home is just a step away. Omac Properties and Investment Limited. We make your dream home come to life.
Visit our office at 2 Adeoti Street, Alimosho, Lagos, Nigeria. Telephone 0802 696 8696 or 0701 000 7565. Email info@omecproperties.com. Omec Properties and Investment Limited. Crafting homes, building dreams.
Ó di dandan àríjà ejò. Ọmọ tó níyàwó wọlé wọlé. Òun gbàgbọ́ oníkojú koro. Iná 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 ọjọ́ ìjọba o. Ẹdìyẹ tí balógun ara ò rọkùn mọ́ o. Ẹdìyẹ tí balógun ara ò rẹ̀dìyẹ mọ́. Ìjà ìjà ẹ múra ogun. Ìjà ìjà ẹ múra ogun.
Ẹni gbogbo ká ẹrù wọn
Ìjà ìjà ẹ
fúyẹ́ léru fúyẹ́.
Igi ló máa ń wúwo.
Fífúyẹ́ léru fúyẹ́.
Igi ló máa ń wúwo.
Fífúyẹ́ léru fúyẹ́.
Ẹni bá ṣohun tẹ́nìkan ṣe rí. Nàrún yóò rohun tẹ́nìkan ò rí rí. A kò lè mú irú ẹkùn lájà lọ. Èèwọ̀, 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 èèwọ̀. Kàkà kíkì ni ń ṣàkàkọ ẹkùn. Olúkúlùkù yóò ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀gbọ́n ti wọlé tán yín wá. Ẹrú kí ó yín o, ẹrú kí ó yín, ẹrú kí ó yín o. Malùkì ní Nani Gàlíà. Oyin Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ tí ń bọ̀ mọ́.
I know you to be a man of honor with wealth of experience. The award and accolades you've earned yourself globally. Yet, you are ignorant of a stolen treasure.
Stolen treasures?
Ọmọ tó níyàwó wọlé wọlé. Òun gbàgbọ́ onífojú kóró. Iná iná iná. Ọjọ́ ìjọba o. Ẹdìyẹ tí balókun ara ò rọkùn mọ́ o. Ẹdìyẹ tí balókun ara ò rẹ̀dìyẹ mọ́. Ìjà ìjà ẹ múra ogun. Ìjà ìjà ẹ múra ogun. Ìjà ìjà ẹ múra ogun.
Do you know what it was?
This? I don't know what it was.
That's strange.
I'm only involved. I exhibit it when I can.
I see. This is worth 10 million US dollars.
10 million US dollars?
Absolutely.
Oh my God. Oh my God.
Fífúyẹ́ léèrú fúyẹ́.
Igi ló máa ń wó.
Fífúyẹ́ léèrú fúyẹ́.
Igi ló máa ń wó.
Fífúyẹ́ léèrú fúyẹ́.
Igi ló máa ń wó. Ah!
Ìmọ̀ wọlé tán yín wá. Ẹ ó sọkúnnú lẹ́yìn. Ìjọ̀gbọ́n ti wọlé tán yín wá.
Irú kí leléyìí?
Ẹrú kí ó yín o, ẹrú kí ó yín, ẹrú kí ó yín o. Malùkì ní Nani Gàlíà. Queen Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ tí ń bọ̀ mọ́. Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ dé báyìí lálejò. Sọkúnnú lẹ́yìn. Ìjọ̀gbọ́n ti wọlé tán yín wá. Ẹrú kí ó yín o, ẹrú kí ó yín, ẹrú kí ó yín o. Malùkì ní Nani Gàlíà. Queen Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ tí ń bọ̀ mọ́. Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ dé báyìí lálejò.
Control, over. Corporal Bisade here. Location, museum. Situation report, situation report. Queen Jezebel and her team are here. Please, officers are down. We need immediate backup. Over, over, over. I repeat, officers are down. Over, over.
Malùkì ní Nani Gàlíà. Queen Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ tí ń bọ̀ mọ́. Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀, Queen Jésìbẹ̀ ẹ̀rù jẹjẹ dé báyìí lálejò.
Ará àdúgbò.
Jezebel, o ti ń jagun, o ti ń kó wọn lẹ́rù, o ti ń kó wọn lẹ́rù. Àmọ́ lẹ́tà mú ẹ̀ yìí, ilẹ̀ alanu á gbé ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Aládùúgbò.
Tuntun ti dé o.
Ta ni iná?
Èní tètè jífìn, ọ̀la kété jífìn. Ṣé kété rẹ nìkan ló ń bẹ lódò tó ń jífìn ni? Àtijọ́ tọmọdé rẹ ti ń pẹran, ó ń dá jẹ ni, ó ti pè é tó gbé ká bàbá rẹ mọ́lẹ́lẹ́ ni. Jésíbẹ́ẹ̀lì àbí Jésíbẹ́ẹ̀dì ọ̀ wọlé lálẹ́.
Who are you? Ta ló rán yín?
Lóògùn ọ̀fẹ́ o.
Béèrè béèrè, ta ló ràn wá tí bá ṣá ẹ láì.
Ṣé ìwọ náà rèé? Ó jù báyìí lọ. Ta ló ṣe fún ẹ jẹ? Ta ló bù fún ẹ mu? Níwájú èmi Bíntín láyé, ìdúró mi ògùn, ìjókòó mi ògùn, ìbẹ̀rẹ̀ mi ògùn. Ìwọ tó yẹ kó wà nílé ọkọ, kó máa ṣàbíyamọ, ó wá hùwà bàjẹ́ káàkiri gbogbo ìgboro.
Bàbá mi, ẹ má preach.
Ó ń ṣe bálabàla, ó ń ṣe bólobòló kiri ìgboro. Wọ́n o jẹ́ ń sọ fún ọ, ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan báyìí tó lóhùn. Wọ́n ké kó wọlé onílò ráyé mọ́.
Bàbá mi.
Ẹ̀yin ayé o.
Lóògùn ọ̀fẹ́ o.
Sórí ń kórìí ẹ padà burú lónìí, ṣé mo sọ fún ẹ?
Mo ti wádìí ẹ, wọ́n sọ fún mi pé ó lágbára gan, olóògùn gan. Kì í ṣe níwájú èmi Bíntín láyé. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ìwọ̀ rẹ fún mi. Wo, tó bá gbọ́ pé ò lè gbọ́ pamọ́. Ilẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Lọ kí fọ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Alọ́ rámirámi ní àìrábọ̀ rẹ̀.
Bàbá mi, eléyìí àlọ́ lámilámi yìí, kí ló tẹ̀ jẹ́ kó ṣubú sí ibà ká ṣapá kó kúlẹ̀ nǹkan náà?
Ìwọ jẹ́ kó lọ. A ní kíní kan pé Jezebel àbí kíní kan.
Olúbíkin ló kọ́kọ́ sẹ́ ifá, ọ̀sán ìbíkin ló kọ́kọ́ wa egbò, ọ̀sán ìọ̀rànmọ́nú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jó ògùn pọ̀. Wọ́n ní ẹnìkan kì í jẹ́ ẹkún asímọ́yangí. Wọ́n lọ sọ́dọ̀ bàbá Ọ̀rúnmìlà. Wọ́n ní Ọ̀rúnmìlà o, Ọ̀rúnmìlà ní ẹnikẹ́ni tó bá jẹ́ ẹkún asímọ́yangí, ọ̀ràn gbogbo tó lúwẹ̀ dá ó dàsẹ́ gbé. Òní wọ́n lọ láwọ̀, ọ̀la wọ́n lọ láwọ̀, ẹnu ẹnu lọlọ́gìnní fi lọ láwọ̀ kèé lè débẹ̀, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pẹ̀kúrò ojú ọ̀nà. Èmi ọmọ Sẹ́mọ́lù, I am Queen Jezebel. I am Queen Jezebel. Èmi ọmọ Sẹ́mọ́lù, ẹni tó bá bá mi wí, my Lord keeper, ó máa bàjẹ́.
Oh, Lolade, I should have known you are Queen Jezebel. But tonight, I will have no choice but to take you in. You are under arrest.
Timmy, why?
Ìgbà eṣinṣin kò lè
My weakness.
Ìgbà eṣinṣin kò lè dènà dọ́wọ́. Ìgbà eṣinṣin kò lè dènà dọ́wọ́. Ìtàkùn tó ní kẹrin máa wọ̀dọ̀.
Wow, ₦5 million.
Bẹ́ẹ̀ni, kò tọ́pẹ́. Actually, from this day henceforth, mo ti decide láti máa contribute quota mi monthly. I will be giving your firm ₦1 million. Iṣẹ́ ribiribi lẹ́ ń ṣe.
Ẹ ṣé gan-an mà. Ṣé rí orí àwọn èwe yẹn á dẹ̀ máa pèsè fún yín lágbára Ọlọ́run. Ibi tẹ́ tí wàá mówó tẹ́ ẹ ná, Ọlọ́run á fi púpọ̀ rọ́pò lágbára Ọlọ́run.
Àmín.
Iná ò ní tán wọ yín olórúkọ Jésù.
Ẹ wo máa kò tọ́pẹ́. Ẹ̀yin gan ló yẹ ká máa dúpẹ́ fún. Because you're the one doing the right thing. This is what the government should put their effort on. But you have decided to put it on yourself. First, ẹ fún àwọn ọmọ yẹn ní sense of belonging láti rí èèyàn máa pè ní mother. That's a big one. So you need all the support you can get. And by God's grace, màá máa ṣe nǹkan tí mo ní lágbára láti máa ṣe monthly, ṣe gbọ́.
Ah, ẹ wo, ẹ jẹ́ kí n pa àwọn staffs wa kán wá dúpẹ́ lọ́wọ́ yín. Eléyìí tọ́pẹ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute.
How are you guys? Ṣé ẹ ti kó àwọn donations mosque àti church?
Oh yes, Queen. A ti kó lọ, a dẹ̀ ti pín accordingly bẹ́ẹ̀ ṣe ní ká pín fún wọn.
Right, that works. We continue with the rest of the donation tomorrow.
Bẹ́ẹ̀ ni tí ń rí. But Queen, with due respect, ṣé ẹ fi pé àwọn donation tá à ń ṣe yẹn ti ń pọ̀ jù ṣá?
Yes, ma. Èmi gan ti fẹ́ béèrè, but I don't want it to look like I'm moving ahead of myself.
All right. Opo. I understand your point of view. But you see, a ti kọ́ pé ọwọ́ àwọn tó ní láti máa gbà fáwọn tí ò ní. Ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń gbà yẹn? Àwọn tó lẹ́tọ̀ọ́ sí là ń kó fún. Those deprived of their right, àwọn nǹkan tó ti fi jẹ wọ́n níyà. And you see, it is only what it is.
Oh, Mama, that means we need more money.
Darling, more money it is. But you see, I get whatever I want. When we need money, we know where to get the money.
That's Mama Queen, Mama Queen.
You enjoy.
Look, this lady called Queen Jezebel, she's not somebody to toy with. This is my suggestion, that we should all seek spiritual protection.
Spiritual protection? Can we be spiritually protected like Bintilaye? See how he was brutally murdered.
Listen, as for me, I have decided what I am going to do. I'm leaving this country.
That is impossible. That is not possible.
Of course it is.
You are the Attorney General of this state. You cannot leave.
Yes, I'm the Attorney General. But I will resign.
Eh?
Yes, with immediate effect. I am leaving.
Well, I am a soldier. Kun gane ko? I can never be afraid of bloody civilian. Mind you, I won't be coming for meeting anymore. I will stay in the barrack. Wallahi, she dares not come to the barrack. Zan.
Yeah, me, I am leaving.
Tìmílẹ́yìn, mo sọ fún ọ pé lóòótọ́ àwọn kan ń bẹnu ayé yìí tó ṣe wípé agbára ayé yìí kọ́ ni wọ́n ń lò. Níbi tí wọ́n ti gbàgbára tí wọ́n ń lò, ọ̀nà ọbẹ̀ jìn.
Bàbá, tí n bá gbọ́ yín dáadáa, ṣé nǹkan tẹ́ ń sọ ni wípé kò sí agbára kankan tó lè ran Queen Jezebel tí mò ń sọ yìí?
N ò wí báwọn o. Kò sí alágbára kan tí ń bẹnu ayé yìí tálágbára mi ò lè mú. Ifá sọ fún mi wípé ẹni tá à ń perí yìí lẹ́yìn Jésíbẹ́lì, ọwọ́ rẹ̀ náà ni ó gbà kú. Nítorí bẹ́ẹ̀dìyẹ bá sogún tó bá sọgbọ̀n, àgò ní òde. Èmi awo alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó o bá sì ti gbọ́ lẹ́nu Ifá, òde ọ̀run ló ti wá.
Ibo ni agbára yìí wà? Mo ṣetán láti lọ mú arábìnrin.
Mo máa òòyè ṣetán. Èèyàn tí ó bá mú Jésíbẹ́lì tó wí yìí, kì í ṣe agbára tí ń bẹnu ayé yìí ni ó fi mú o. Onítọ̀hún ó gbégbèsè tó yàtọ̀ sí tinú ayé yìí.
Bàbá, mo gbọ́dọ̀ ṣẹ́gun Jezebel. Ibikíbi tí agbára yìí bá wà, mo ṣetán láti lọ síbẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, èmi ó ṣe àwọn iṣẹ́ kan, n ó parí àwọn iṣẹ́ kan sí ọlá. Tí n bá parí iṣẹ́ yìí tán, pa tí nǹkan kan bá ta ọ́ nídìí, tọ́ ọ bá gbéra, ó dọ̀dọ̀ wọn àǹjọ̀nú. Igbó òkèrè fẹ́ni ló ń lọ o. Àwọn àpáta pààrà, àwọn òdìmọ̀ òdìmọ̀dìmọ̀ òdìmọ̀dìmọ̀ tí wọ́n ń dì mọ́ròkó. Àmọ́ tó o bá débi tá à ń sọ yìí lọ́dọ̀ wọn àǹjọ̀nú, orí borí yè ni o. O lè lọ ọbẹ̀ kó o dé, o sì lè lọ kó o rá sọ̀hún. Bẹ́ẹ̀ni, o lè lọ ọbẹ̀ kó o rá sọ̀hún.
Ẹ ní mo lè lọ kí n dé, mo lè lọ kí n má dé.
Bẹ́ẹ̀ ni o. Torí yìí tí wọ́n ń ṣe lóró, wọn yìí ṣe lọ́pa. Béèyàn bá ṣe lọ́pa, ọ̀pá ó pààyàn. Orí tó ń sọ ní dájọ́ ọjọ́ yìí.
Mo ṣetán láti lọ, màá ṣe.
Olóò ṣetán?
Bẹ́ẹ̀ ni bàbá, mo ṣetán.
Ó ṣetán? Èmi kọ́kọ́ rò pé ò ń ṣeré ni àbó ń ṣe eré.
Ah, bàbá, mi ì ṣeré, bẹ́ẹ̀ náà ni mi ì sì ṣe eré. Mo ti ṣetán.
Ó ṣetán?
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé o fẹ́ sọ pé méjèèjì, bó ń ṣeré o tún ń ṣe eré náà.
Ẹ mọ̀ pé ó better kéèyàn kú gẹ́gẹ́ bí akíkanjú ju kó wà láyé bí ọ̀lẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣetán bàbá.
Ògbó àtọ́ ẹ̀ ń bẹ̀.
Ah, ọlọ́pàá ni mí. Mo gbọ́dọ̀ mú arábìnrin yìí.
Olóò ṣetán?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ alákéterí pé ẹ̀yin ọmọ aláwòrì jíyọ. Olóhùn ṣetán, olóhùn ṣetán.
Security details, everything are intact.
Yes, sir.
No problem at all.
Not at all, sir.
Everybody at security post.
Yes, sir.
I don't want to see any wahala. I see any bloody civilian. Ka gane ko?
Copy it, sir.
Ah, Commissioner, you didn't tell me you will come here today. So what do I owe this visit? Commissioner, what are you doing? Hey, Mutumina, you talk about spiritual protection, wallahi. Hey, they will get me. Anytime go. If that bloody civilian I come, I guide me. Hey, Subhanallah. Allah, I beg you, spare me.
Spare you? Did you spare my pain?
Whatever you want, wallahi, I will give you. Whatever.
Really?
Anything.
I want your life!
You want your guy? That's what the ultimate price. Wallahi, don't want my life. Don't want my life.
Sir, is anything the matter?
You can't even see me nor my guys.
No problem.
Are you sure, sir?
Tell him to leave now.
Are you sure?
No problem. Leave.
Now.
Now.
Can you now see? No one can stop me, not even you.
Nobody, Allah, nobody. Nobody, wallahi.
Or anyone.
Nobody, wallahi, nobody.
Yes, sir. Hello, where are you? I sent somebody to check you downstairs. They said you are not at your duty post. Where are you?
I am with you in the back with your friend, sir.
Are you okay? You followed me to my friend's place in the barrack.
Yes, sir.
And I dey with you for barrack. E be like say you don't get sense. Me wey I dey call you from my private sitting room.
Àfíà eré tètè.
A kì í fi ọ̀rọ̀ pápá bí ẹja, ẹnìkan kì í fi ọ̀rọ̀ ìwẹ́ bí àparò. Fífúyẹ́ lẹ́rú fúyẹ́.
Igi ló máa ń wúwo.
Fífúyẹ́ lẹ́rú fúyẹ́.
Igi ló máa ń wúwo.
Fífúyẹ́ lẹ́rú fúyẹ́.
Igi ló máa ń wúwo.
Ẹ parabọ́ o, ológìrì dé o, dé. Ọkọ ya yín ti dé. Ó,
Queen Jezebel.
sínú ọkọ ya yín ti dé.
How can I be in the barracks and I will be here? And
Darling, you didn't tell me why you resigned and we are leaving the country.
Fún safety wa náà ni. It's for our own safety. You know, mi ò security wa ń báyìí kò yanjú mọ́. I don't feel secured. So it's just for our own safety.
My husband that I know is never scared. Eh? Even people have tried to scare you in the past and you were never scared. You're a brave man. I know you. What is going on? Talk to me, darling.
You see, sweetheart, I promise you, tá bá débi tá à ń lọ, I will tell you everything. I promise. I will tell you everything.
You promise?
I promise.
Why not tell her now?
Ah, are you okay? No, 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 no. What's wrong with? Is it mad? Why will you interfere in our discussion? But you only bẹ̀rẹ̀ sí ẹ náà. Eh? Kí ló ṣe é?
Because you know I'm the reason why you are traveling out.
I'm still begging on your behalf.
You are the reason for what?
Go ahead. Tell her everything. Tell her everything. Now.
I will tell her. I will tell her. I am with some other people. We've been creating problems in this country. We are the ones that are kidnapping people and we are selling them. We sell the body parts to customers across Africa and across Nigeria. I've been doing it for a long time. Please, sorry, please, I will tell her. I will tell her everything.
Go on.
I will tell her everything. Yes, I am one of the people that been kidnapping people, and then we sell their body parts and
Say all you do.
Yeah. I'm saying it. I'm saying it. I'm saying it. And then we will kidnap them. We will take their body parts, and then we will sell it. And I've been doing it for a long time. I've been doing. I've told her. I've told her. Please, please.
Your time is
Iṣẹ́ kì í dédé ṣẹ́.
Ọ̀gá! Ọ̀gá!
Bí ìdí pàtàkì kan kò sí. Iná bá ń jó lórí omi, ẹ pé kí n bẹ̀rù rẹ̀ wá. Èmi mo máa mórí lábẹ́ tí mo fi wá ro ọwọ́. Iṣẹ́ kì í dédé ṣẹ́ bí ìdí pàtàkì.
Ẹ get kan tí mò ń sọ now, bígbà tí ikú ń léèyàn kiri, tèmi ń sáré lọ níwájú, tí ikú ń sáré bọ̀ lẹ́yìn, seriously ní situation tí mo bára mi ń sìn. Bígbà téèyàn kó ẹ̀dìẹ sínú kùkú ló ṣe mú wa ní kọ̀ọ̀kan tó ń pa àwọn èèyàn, ó pa àwọn èèyàn mi, ó pa àwọn èèyàn mi. Now, situation tí mo wà ń sìn, bígbà tí mò ń retí ọjọ́ kú ni. The only thing tí mo fẹ́, ẹyọ kan ni, mi ò gbọ́dọ̀ kú. At least bá tiẹ̀ máa kú, kí n sì lọ opportunity bíi 50, 60, 70 years sí.
Kún tọjọ́ orí rẹ̀ yìí.
Kún tọjọ́ orí mi.
Má ṣe ìyọnu síbi, má ṣe ìyọnu.
Mo ti ṣe ìyọnu o.
Ìwọ fúnra rẹ tó ń bẹ̀rù yìí, kí ni ń ṣe ọ́? Akọpa ọmọ tuntun wá jẹ́ àkọpa àjẹni.
Ṣe rí ọmọbìnrin yìí, ó burú ju kàtà ìró lọ.
Dúró, kò sí bó ti wùlò burú tó. Ó yẹ kó ti yọ wípé omi ní ìpolówó náà, òjò kàtàkàtà báyìí ní ìsìn ìpolówó ọ̀gbẹ́lẹ̀. Ìdí rẹ̀ tí mo mọ àyìn, ó mọ̀ pé bàbá ti fẹ́ ṣerú àwọn iṣẹ́ tọ́lágbá tọ́lágbá báyìí la máa wọ àyìn wá. Kí ni ṣe ọ́?
Ẹ wá bá mi, ẹ bá mi, ẹ mú sùúrù, ẹ bá mi farabalẹ̀ explain fáwọn orúmọlẹ̀ pé àti gbogbo bí yóò tó lè rìn sí àti babaláwo àti everything, kí wọ́n pa wọ́n kó kú pátápátá.
Ṣé babaláwo kan tó ń bẹ tó tún túrú àwa ìmọ̀?
Now, Lọ́ládé gangan ni, Lọ́ládé gangan, Lọ́ládé gangan lórúkọ tó ń jẹ́, but ìgbà tó bẹ̀rẹ̀ sí ní pààyàn yìí ló ń pè rẹ̀ ní Queen Jezebel, Queen Jezebel, Queen Jezebel. Ah, ah, Queen Jezebel ló ń pè rẹ̀ báyìí.
Ṣé èbó ni?
Ìbò kọ́ orúkọ yóò tí ì bá pèrè ẹ̀ sápá.
Ọ̀dà náà Lọ́ládé ni wọ́n ń pè.
Ó dẹ̀ tún jẹ́ Queen Jezebel. Ẹ̀kọ́ yẹn náà mọ́.
Lọ́ládé làwọn ọ̀dà kọ́ ni.
Méjèèjì ni ẹ pè pọ̀.
Ọ̀dà mo ti gbọ́, àwọn náà ti gbọ́ báwọn.
Queen Jezebel ó ń jẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ ń jẹ́ Lọ́ládé.
Ẹ mọ̀ ṣe yọnu, mọ̀ ṣe yọnu.
Àbánikọ́ndá ìkan ò lè jòkúta.
Agbẹ́rẹ́ bò mí ròkun. Alùpùpù rẹ́rẹ́ o. Alùpùpù rẹ́rẹ́ bò mí rọ̀ṣà.
I am the queen. Àwo. Come back! Padà sẹ́yìn. Ìjà àárín èmi òun ò ṣèbéèrè. Mo ní ẹ̀ ṣèwádìí ni. Ikú nìkan ló lè yanjú ohun tó wà láàrin.
Ní àárín ìwọ rẹ̀.
Bẹ́ẹ̀.
Tó kọ́ ya dákẹ́nu rẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ta ní jẹ́ tájà ń jù? Sọ́ọ̀mù ọ̀dọ́ ẹni tó wà ní. Ọ̀dọ̀ èmi Awódélé ló ti wá ń sọ yánkanyànkan sí mi ní àyè. Wo bí sí bí ṣe wà yìí yóò sì lo 50 ọdún sí i. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Tó ń tẹ́rí.
Jókòó.
Tó ń tẹ́rí ni ó lọ. Tó ń tẹ́rí. Tó ń tẹ́rí ni ó lọ. Ìmàlúwẹ̀. Ìjàpàdé.
Orí yẹ̀yẹ́ náà tù ogun kanìkan wọ́n mọ̀ aláṣọ pípọ́n nínú aṣọ funfun. And you know who is gonna die. Àbí o mọ̀yàn tó máa kú láàrin èmi àti ẹ?
Originally mo explain pé kán má ṣe tó tó yìí.
And what is not original? I can only spare you on one condition. Call a press conference. The TV, radio, social media influencers, the press. Tell the world all your influence. Gbogbo ipa tó o ti kó nínú ìpayín keke tó ń ja orílẹ̀-èdè yìí àti ìpínlẹ̀ tó wà. Only that. I will spare you. You have just 3 days.
Àrọ̀ gidigba ni mí lálẹ́ odò. Ẹni bá gbà mí lálejò ó gbàlejò ikú.
Nítorí ifá kan ní pẹ́tẹ́kú mọ́, àwọn ilé onígboro kú mọ́, oníṣòkùnrùn gàgà bí ọmọ ìgbòrè tẹ̀rí ọ̀pẹ̀. Ifá mi dàṣẹ, babaláwo ajé dífáfájé, ògbè funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà. Babaláwo ojú dífáfojú, ògbè funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà. Ẹ jẹ́ kí tì mí lẹ́yìn, ẹ jẹ́ kó lọ láyọ̀, kó bọ̀ láyọ̀. Èmi mo wí bẹ́ẹ̀, èmi awo adébíoṣù ni, awo afáàjì, èmi adáàgì, adá girigiri níbi ìjà, adá girigiri níbi ìjà.
Ẹ má bínú, mo fẹ́ bi yín ní ìbéèrè kan ni. Kí lẹ̀ ń ṣe níbí gan-an? Torí ojú tí mo fi ń wò yín yìí, èèyàn ní ẹ kì í ṣe àjọ̀nú. Ìyẹn túmọ̀ sí wípé àlejò lẹ jẹ́ níbí.
Bẹ́ẹ̀ni, àlejò ni mí tòótọ́. Babaláwo kan akáyín ọdẹ òun ló rán mi wá síbí. Mo wá gba agbára ni.
Agbára?
Bẹ́ẹ̀ni. Àmọ́ bí mo ṣe ń wo ẹ̀yin náà, ah, èèyàn ni yóò ṣàjẹ́.
Bẹ́ẹ̀ni, agbára èmi náà wọ́n wá síbí o. Ṣùgbọ́n mo wo àwọn àjọ̀nú yẹn lójú, wọn ò jẹ́ kí n lọ́ mọ́, wọ́n wá sọ mí dẹrú.
Bàbá Akínyàndé tẹ́ dárúkọ yẹn, àwọn náà ló rán mi wá síbí láti wá gbàgbára.
Ó ga o, ṣé kò wá sọ́nà tẹ́ fi lè padà sáyé wọn ni?
Kò sọ́nà kankan. Torí ọjọ́ tí mo ti lò níbi ti pẹ́, ọ̀nà dẹ̀ ti sé mọ́ mi. Ẹ dúró náà, ṣé kìí ṣe àwọn àjọ̀nú méjì yẹn lẹ wá wá síbí?
Àwọn náà ni mo wá wá o. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè rí wọn?
Ẹ lè rí wọn, ṣùgbọ́n ó ní wàhálà nínú.
Wàhálà bọ̀, ẹ jẹ́ kí n rí wọn. Nǹkan wàhálà kankan.
Ọ̀dà náà, màá júwe fún yín ibi tí wọ́n wà, ṣùgbọ́n mi ò lè bá yín débẹ̀ o.
Ẹ tẹ̀lé mi lọ kí n tiẹ̀ rẹ́ni fojú jọ.
Kò sọ́nà, èmi náà sá kúrò ń bẹ̀ ni. Ìdí nìyẹn tí wọ́n á fi tẹ̀dó síbí. Tí n bá ní kí n padà lọ, ṣé ó dàbí mo fi ìyà kọ́ra mi lọ́rùn?
Ọ̀rọ̀ yín yé mi. Ó dáa, tẹ́ ẹ bá lè tẹ̀lé mi lọ síbẹ̀, ẹ ṣáà máa lè júwe bẹ̀ fún mi.
Máa júwe. Ó ṣe tààrà. Má yà rárá o, má yà rárá. Ọ̀yà, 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 àsìkò tí ń lọ, àsìkò tí ń lọ.
Àsìkò mi ti báwo? Ọjọ́ 3 náà ni màá lò, mi ì tiẹ̀ tí ì lọ́jọ́ kan tán lọ.
Ọjọ́ 3 nílé ayé, wákàtí 3 ní níbí. Ẹ̀rẹ̀ tí lọ wákàtí 2 báyìí. Ìyẹn túmọ̀ sí ọjọ́ 2.
Wákàtí 2 bíi báwo? Ẹ jẹ́ n tètè máa lọ.
Ẹ máa lọ tààrà ni o, ẹ má yà rárá o, tààrà.
Ẹ ṣé.
Lágàlógo.
Nkankan. Nkankan. Ní báyìí, o ti ní agbára tẹ́nìkan kò ní. Kò sí alágbára ayé kan tágbára rẹ̀ lè ká ọ. Ó yá, máa lọ. Débẹ̀. Wò wá dáadáa. A ti nífẹ̀ẹ́ rẹ̀. Nkankan. Nọ̀nù. Nọ̀nù. Á wù wá kó máa gbé pẹ̀lú wa torí ó wúlò fún wa púpọ̀ púpọ̀. Àbí kò ní wúlò fún wa?
Ẹ jọ̀ọ́, mi ì lè máa gbé pẹ̀lú yín. Tí n bá dúró pẹ̀lú yín, ó léwu gan. Agbára tí mo wá gbà bí ò wúlò mọ́ tí n bá ti wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ.
Kọ̀ọ̀kan. Nkankan. Ò ní lè lọ.
Toró wúlò fún wa gidigidi láti máa ránṣẹ́. Ẹni tá à ń ránṣẹ́ tẹ́lẹ̀ ó ti sá lọ, ìwọ ló sì rọ́pò rẹ̀.
Mo mọ̀, mo pàdé ẹ̀, ó dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Àmọ́ ẹ fún mi láǹfààní láti lọ bá yín wá, máa mú wá. Ẹ jọ̀ọ́, àsìkò ń lọ, ẹ jọ̀ọ́.
Kọ̀ǹkọ̀ǹ. None. Kọ̀ǹkọ̀ǹ. Kọ̀ǹkọ̀ǹ. Tó bá lè mú arákùnrin ọ̀hún wá tó padà síbí, á fi ọ́ lẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, ìwọ ló mọ rọ́pò arákùnrin tá a mọ̀ ránṣẹ́ tó sì mọ gbébí títí láéláé.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí n lọ gbìyànjú àti wá wá, màá mú wá fún yín, ẹ jọ̀ọ́.
Lágàlóńgó. Lóńgó láńgá, lágàlóńgó, lóńgó láńgá, lága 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 lóńgó. Lágàlóńgó, lóńgó láńgá, lágàlóńgó, lóńgó láńgá, lága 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 lóńgó.
Padà síbo láéláé. Ẹ wo, tẹ bá mọ́rù ìyà tí wọ́n fi jẹ mí níbẹ̀ yẹn, ẹ̀yin kò lè ní kí n padà síbẹ̀.
Gbogbo ẹ̀ ló yé mi, ṣùgbọ́n wọ́n ti ní tí n bá mú ẹ wá, èmi náà lè padà sáyé.
Ọ̀tẹ̀ tí wàá dáńgbà yẹn, ẹ̀yẹ́ má padà sáyé, ẹ kúkú jọ kájíjọ dúró síbi kájọ máa jẹ ayé tí wọ́n ń bí.
Kò dáa bẹ́ẹ̀, ọlọ́pàá ni mí nílé ayé. Arábìnrin kan wà, ó lágbára gan, ó lóògùn gan, adigunjalè ni. Tí mi bá padà sílé ayé, ó ṣeéṣe kó bayé jẹ́.
Ìyẹn ọkàn yín mọ̀, wọ́n ń jà láyé, ìyẹn ọkàn tí wọ́n ń bì. Ẹ wo, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, mi ò lè padà sọ́dọ̀ àwọn àjànú yẹn wọ́n láyé.
The queen is here. I am Queen Jezebel. Mo fún ẹ ní ọjọ́ 3 pé kó lọ jẹ́wọ́ gbogbo iṣẹ́ ibi tó ṣe, ṣùgbọ́n o ò jẹ́wọ́. Ó túmọ̀ sí pé ikú ló choose.
Kò rọrùn fún mi láti jẹ́wọ́. Ẹnu wo ni màá fi sọ? How do I confess that kind of thing? Inspector General come send me to prison there. And you know my children. Think about my children. Báwo ni màá ṣe máa sọ pé bàbá àwọn ló lọ sẹ́wọ̀n? Try to understand. Like, ah.
I have to fix your understanding.
I can.
You got too many questions for the queen. Nǹkan tó máa ń sọ nìyí. Tó bá ní ẹ ṣe eré torí ire ló pé ìkà òpin. Ó ní kẹ́ ẹ rò ó re torí kò sí nǹkan tí ò lẹ́sùn. You are supposed to be an officer of the law, interpreting the law and enforcing law. Ìwọ wá ní amòfin rúfin. Ẹ̀yin lè ń gbé nínú òkùnkùn tafà sí mọ́lẹ̀. Now, you're talking about so much shame. Your kids.
Wọ́n kéré, àwọn ọmọ mi kéré.
Wọ́n kéré.
I can do.
You can do nothing.
It's too late.
Ah.
I know you chose death. Oh.
Ah, ah, ah. Thank you. Thank you.
No, don't thank me yet. Today is not your lucky day. You must die. I am Queen Jezebel!
My children, they are small.
To die. You just have.
Ẹ ti túlẹ̀ àgbà o, ó di dandan káríjà oyin. Ẹ ti túlẹ̀ àgbọ̀n, ó di dandan kẹrìjà nǹkan mú náà mọ́. Ẹ ti tọ́ka nírú mọ́lẹ̀, ó di dandan kẹrìjà ejò.
Where is TK?
I will soon be here now. Let me call him.
No, never mind. He said he's gonna be here soon. I suppose by now you all must have received credit alert of 50 million.
Yes, Queen.
Good. It's your retirement package.
Retirement package? This is shocking, Queen.
My queen, with due respect, tá bá ṣẹ̀yìn ẹ sọ fún wa, a máa ṣàtúnṣe. Ṣé ó lè máa retire ni?
Well, ẹ ṣẹ̀ mí o, because tẹ bá ṣẹ̀ mí, màá bá yín jà. But this time round, ẹ mọ̀ mí, mo mọ̀ yín, ẹ fi bá kọ́kọ́ ṣẹ̀ mí. But you see, I used to be very sweet. Behind every attempt, there's an action that triggered such attempt. Èmi kọ́ nìyí. Yes, this is not who I am. Èèyàn ló kẹ́ṣin lóró. Ẹṣin. Mo fẹ́ gba ẹ̀san ni. Mo dẹ̀ ti gba ẹ̀san. We have both avenged my cause. And that's the main goal. So mo feel pé nǹkan tí mo fún yín, ó tó pín. If you invest in some other area of cause value, you should be good. But if you choose to toe the same route, ṣe ti rí every corner of this very house. Ẹ tí débi rí o. Ẹ gbọ́ mi, èmi àti yín a ríra rí, a pàdé rí. Because here is where I put STOP.
Bó o ló ṣe wá ṣe é?
Bàbá, ha, ó lè díẹ̀ o, àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín lọ, arákùnrin tí mo pàdé yẹn, mo bẹ̀rẹ̀ sí bẹ̀ pé jọ̀ọ́, àfi tó bá tẹ̀lé mi lọ́dọ̀ àwọn àlùjọ̀nnú yìí ká tó jẹ́ ń padà wá sílé ayé. Ó ṣàlóhùn ò ní gbà, ìyà tóun jẹ ti pọ̀ jù. Àmọ́ tó ó padà gbà. Mo bẹ̀, mo bẹ̀ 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 bẹ̀, ó ṣà padà gbà.
Yóò padà gbà. Àwọn iṣẹ́ tí mo ti sí ọ sí ọ láàánú. Àwọn iṣẹ́ tó ti lò lóríṣiríṣi ló jẹun o. Ó mọ̀ wípé ìpakúpa ńlọ tí pọlọtí tó fi ń fi nǹkan ní ẹ̀tọ́rọ̀. Ńjọ́ tá a bá mọtí lọ tí ó parí. Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀. Iṣẹ́ tí mo ṣe sí ọ láhùn, o gbọ́dọ̀ bá àánú pàdé. Ńlọ́wọ́ yìí pé ọmọkùnrin yìí a gbọ́dọ̀ ṣàánú fún. Àti pé ọmọkùnrin tó ń wò lára àwọn tí mo ti rán lọ ọbẹ̀ ni o.
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ó dárúkọ yín. Ó sọ bẹ́ẹ̀.
Tí wọ́n wá gbára lọ sọ́hùn, tí wọ́n ti dẹ̀rú síbẹ̀. Gba ẹlẹ́dàá rẹ mú ní ẹlẹ́dàá mi mo dúpẹ́.
Ẹlẹ́dàá mi mo dúpẹ́ o.
Ọmọ wípé orí ló kógún, orí rogún.
Ó ní mo jí lógún, mo rogún ewé, mo ti jí lọ́gbọ̀n, mo rọgbọ̀n oògùn tàjòbọ̀. Ó ní mo jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà, wọ́n gbọ́ lẹ́tà òkò níbi tí wọ́n ti ń gbórí tèmi ò gbá mọ̀. Á tún gbẹ́lẹ́dàá rẹ̀ mú lẹ́ẹ̀kan sí. Sọ pé ẹlẹ́dàá mi ọmọ ṣeun o.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo máa ṣeun ẹlẹ́dàá mi o.
Àmọ́ tì mí lẹ́yìn, ó gbọ́ ò ní kú mọ́, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ wípé eré labẹ́ ń bó ní gbàjámọ̀ ṣe, tí ò bá sí tèrè tí abẹ́ ń bó ní gbàjámọ̀ ṣe ni abẹ́ òkọ làrí kó mọ́ mú jẹ, abẹ́ òsì mú jẹ, òǹkọ̀lá rẹ̀ ló mú jẹ. Orí túmọ̀ òwe tí mo pa fún ọ. Bàbá ṣe nǹkan fáwọn èèyàn, wọ́n mọ̀ rá bàbà nígbà tí wọ́n bá débí. Àmọ́ nígbà tí wọ́n bá ṣe tán, tí wọ́n da lágbára, àwọn náà wá rò pé àwọn ti tó tán. Ọ̀rọ̀ tèmi rẹ sọ kó tó di pé mo ṣiṣẹ́ tá a lọ rèé ṣe yìí tó fi padà da lágbára yìí, mọ́ yẹsẹ̀ ń bẹ́ o, ó ládéhùn tí ń bẹ láàárín èmi rẹ o.
Bẹ́ẹ̀ni bàbá.
O gbọ́ àbó ò dáhùn?
Mo gbọ́ bàbá, gbogbo ẹ̀ ni mo rántí.
Torí sọ rẹ́yìn ọlọ́pàá yìí, ẹ burú díẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọlọ́pàá báyìí, àwọn tí wọ́n jọ̀gá yín ńlá sọ fún wọn wípé tó o bá dá fara, mọ́ jẹ́ kí iṣu afárá ṣẹ́ mọ́ ọ lọ́wọ́ o. Àmọ́ ńgbà tí wọ́n dá fara tán, iṣu afárá ṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Tá a bá parí iṣẹ́ fún wọn tí wọ́n dá lágbára tán bíi tọ̀dọ̀ rẹ, wọ́n ó máa wá fi agbára yìí, wọ́n ó máa fi ṣe nǹkan tíjọba ò rán wọn. Àmọ́ àwa pàápàá ń táwa jókòó lé ń bí ojú ń táwọn gbé dání lọ, torí gbogbo bẹ̀ láti là kọjá kó tó di pé wọ́n rìn bẹ̀. Ẹlòmíì bó bá da lágbára tán, ó tiẹ̀ lè fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀, yóò máa lọ mọ́ jalè, yóò máa wá fagbára wọn, yóò máa wá fi jalè. Àmọ́ ní tí ó bì ní òní sáláì mọ́ bí ní ilẹ̀ ni ó bì wọ́n léèrè.
Bẹ́ẹ̀ni.
Mọ́ dalẹ̀ o. Ńjọ́ tí ẹja dalẹ̀ ńlọ́sùn lókè pẹ̀, ìwọ mọ́ dalẹ̀ o.
Mi ò ní dalẹ̀ bàbá. Gbogbo ẹ̀ ni mo rántí.
Kó o sì ṣe dáadáa.
Gbogbo ẹ̀ ni mo rántí bàbá. Kò sí nǹkan kan tí màá gbàgbé nínú gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n fi jẹun o, jẹ́ kó wà lọ́wọ́ òsì rẹ, torí bó o bá rè lo agbára yìí síbì kan, èmi ni mo ṣàtọ́nà bí wọ́n ṣe mú ọ.
Bẹ́ẹ̀ni bàbá. Ẹ tí ẹ ní sì lò bàbá. Ẹ jẹ́rìí ọmọ tẹ́ ní, mi ní sì lò.
Wọ́n ní oògùn kì í má parí, kì í ṣe lọ́dọ̀ tèmi o. Mo nǹkan kan bẹ tá a ṣe tí ó má parí. Kó ṣọ́ra rẹ dáadáa, torí kó o lè rú re, kó o sì lè sọ ọ́ re o. Àmọ́ gbogbo ibi tó o bá dojúkọ, ọ̀nà níbẹ̀. Nígbà tó ti dé yìí, tó ti dá lágbára yìí, bẹ́ẹ̀ yẹn ká bá níbo ló gbà. Epo oníbẹ̀ wà aṣọ funfun jẹ́, èédú nígbà yí ẹ̀fun jẹ́. Ọkàn rẹ ó balẹ̀, ọmọ mọ̀ ọ́ sí o.
Àṣẹ bàbá. Àṣẹ.
Nǹkan ò ní sí ọ, nǹkan ò ní sí ọ, nǹkan ò ní sí ọ.
Àṣẹ bàbá. Ẹ ṣeun gan bàbá. Ẹ ṣé.
Ọ jẹun.
Mo wá fi dá yín lójú lénìí. Kò sí ní tẹ́ ẹ fún mi lónìí tí ì ní jẹ. Àmọ́ mo fi dá yín lójú pé èmi ò ní ṣe eléyìí lò. Màá lò bẹ́ẹ̀ ṣe ní kí n lò.
Oró ńlá lẹ̀dá. Oró, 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 oró ńlá lẹ̀dá. Oró, oró ńlá lẹ̀dá. Ẹ̀yin tẹ́ jẹ́ kómi ó gbẹ lẹ́yìn ẹja. Ẹ̀yin tẹ́ jẹ́ kọ́sán ó já tọrùn fi dọ̀pá. Ìfẹ́ ló máa nù kìnnà oró ńlá lẹ́dá.
Lọ́ládé, you're under arrest.
You are funny. You're here to arrest me unarmed.
Do I need an AK-47, a pump action, or even a full armor to arrest Lọ́ládé, the almighty Jezebel?
Tí mi kí ló máa ń ṣe ẹ́? Mo rò pọ́n ní ẹni tí Ṣàngó bá tọ́jú ẹ̀jà ò kí ń bá wọn bọ́ bá kò sóní. Ó dẹ̀ mọ́ o, ó mọ ìgbẹ̀yìn bíntín láyé. Ó mọ̀ bí mo ṣe fi ṣe ẹ̀sín. Nítorí pé mo nífẹ̀ẹ́. Kó lọ jẹ́ kí ayọ̀ pọ̀rọ̀ wọ̀ ẹ́. Mi ò fẹ́ pa ẹ́.
Lọ́ládé. Ẹni bá fojú àná wò mí, ẹbọra bọ̀ láṣọ. Tó bá jẹ́ pé o ní agbára nítòótọ́ ni, wàá mọ̀ pé tíìmì tó mọ̀ lánàá kọ́ ló dúró síwájú ẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
I see. Èmi náà rí pọ́n ti ró ẹ lágbára.
Ó dẹ̀ gbàgbé ni pé tí ọmọdé bá ṣe òkun ìjàkadì, àwọn ẹgbẹ́ ẹ̀ ló máa fi ń bájà. Tí mi kò ń ṣẹ̀rù ẹ̀, má tẹ̀ má tẹ̀rí sí i. Ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, o ní lọ ráyè mọ́.
Ẹ̀jẹ̀. Tí mi.
This is incredible. How come? Kò yẹ kó survive.
Tí mi kò sí ẹ̀dá alààyè kankan tó lè pa mí. Ṣé o ti rí nǹkan tí ò yé ẹ? Màá jẹ́ kó yé ẹ lénìí. Sit. Go ahead and sit. Ṣé o rántí ọjọ́ tó ní orí bàtà àti fóònù mi lẹ́nu gate?
Yes, mo rántí.
Ọjọ́ yẹn ni wọ́n pa mí.
Ah, ah. Wọ́n pa ẹ́ báwo?
Tí àwa ènìyàn bá kú, ó ní ìrìn àjò tí ẹ̀mí máa ń rìn kó tó gba ìdájọ́. Lẹ́yìn tí mo kú tán, ẹ̀mí mi jáde lára mi.
ADC, olùpamọ́ abẹ́ ìpẹ́, alágbára lórí omi.
Olùlànà nínú afẹ́fẹ́, ọkọ̀ ẹbọra, ọkọ̀ àǹjọ̀nú, òòṣà tí ń gbénu ilẹ̀ tí ń pàṣẹ.
ADC.
Èmi ni ADC, olùpamọ́ abẹ́ ẹ̀pẹ̀. Kí ló fẹ́?
Ó wù mí kí n padà lọ sínú ayé láti lọ gba ẹ̀san àwọn tí wọ́n pa mí ni.
Ó ṣeni láàánú pé ẹ̀ẹ̀kan ṣoṣo la fún ọmọ ẹ̀dá láti kú. Lẹ́yìn náà, ìdájọ́ ló kù.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó kàn jẹ́ pé àwọn tí wọ́n pa àwọn òbí mi, àwọn náà dá ẹ̀mí èmi náà légbodò. Wọn ò dẹ̀ jẹ́ kí n jẹ́ nǹkan tí Adẹ́dàá dá mi wáyé láti jẹ́.
Olùpamọ́, ẹ sì dákun, ẹ síjú àánú wò ó, ẹ jẹ́ kó padà lọ gbẹ̀san.
Torí pé mo ní ìfẹ́ aya mi púpọ̀ débi pé kò sí ohunkóhun tó bá béèrè lọ́wọ́ mi tí mo ní fi fún. Nítorí yìí, màá fún ẹ láǹfààní láti padà.
Ah! Ẹ ṣé olùpamọ́, ṣùgbọ́n ó kàn jẹ́ pé tí mo bá dé òde ayé, màá nílò agbára láti fi gba ẹ̀san àti láti ṣẹ́gun àwọn ọ̀tá mi.
Ìyẹn kéré. Kò sí ẹ̀dá orí ẹ̀pẹ̀ àbí àǹjọ̀nú nínú afẹ́fẹ́ tó lágbára tó mi. Àfi ọba inú sánmọ̀ nìkan ló lágbára jù mí lọ. Nítorí èyí, màá ró ẹ lágbára tó yẹ pé ohunkóhun tó bá fẹ́, ó ti di ṣíṣe. Kódà ohun tí o bá rò lọ́kàn ẹ, ó ti ṣeé ṣe. Màá dẹ̀ rán àwọn ẹ̀mí kan tẹ̀lé ẹ tó yẹ pé wọ́n á máa jíṣẹ́ fún ẹ ní gbogbo ìgbà tó máa fi di pé gbogbo ohun tó bá fẹ́ á di ṣíṣe. Màá tún wá ṣe é débi pé o ò ní padà wá síbí yìí mọ́, tó túmọ̀ sí pé o ò ní kú mọ́.
Ah! Ẹ ṣé o, ẹ ṣé o, olùpamọ́, inú mi dùn gan. Ẹ ṣé o. Bí mo ṣe bára mi padà láyé nìyẹn. Ṣó dẹ̀ rí àwọn tí mò ń gba ẹ̀san lára ẹ̀? Àwọn gan-an ṣekú pa èmi àti òbí mi. As for the private museum, àwọn náà tọ́jú nǹkan tí mo lọ gbé síbẹ̀ pamọ́.
Now, gbogbo nǹkan tó ń sọ látẹ̀kùn ló yé mi.
But come to think of it, ká tiẹ̀ ní pé o fẹ́ gba ẹ̀san lọ́wọ́ àwọn tó ṣe ẹ́ ní jàǹbá tán dẹ̀ pa àwọn òbí ẹ̀ tó dẹ̀ náà pa wọ́n náà. What about my men, the Bintilaye squad, the innocent people you killed?
I'm sorry about your men. Àtàwọn àwòdì òkè. Wọ́n ń fi agbára káká fẹ́ fi kó mi ní papámọ́ra. And you know that can't happen. Mi ò lè gbà.
Okay. Now, èmi ńkọ́? Kí ló dé tó pa mí?
Tí mi kúrò ń bẹ̀, ṣé o ti rí èmi tó ń wọ yìí? I'm now a changed person. I have decided to support the men of the armed forces if they need me to eradicate unlawful acts and corruption in our society. I'm so willing. Believe me. Believe me.
O ti dẹ́jà.
Ah, mi ò dẹ́jà kankan.
Kò yẹ kí o tú àṣírí ẹ fún ẹ̀dá alààyè kankan.
Ah, mi ò mọ̀. Ẹ ò sọ fún mi.
Torí pé mo rò pé o lè sọ irú àṣírí bẹ́ẹ̀ fún ẹ̀dá alààyè kankan ni.
Lóòótọ́ ni, torí ìfẹ́ tí mo ní sí ni, tí mi ò bá sọ fún, á túbọ̀ máa lépa ẹ̀mí mi ni, mi ò dẹ̀ fẹ́ pa á.
Kì í ṣe irú àṣírí tó máa ń tú fún ẹ̀dá alààyè. Fún ìdí èyí, o máa mú kan. Bóyá kó kúrò láyé, kó padà wá síbí yìí, kó wá gba ìdájọ́, àbí kí o pa ẹni tí o tú àṣírí yìí fún. O ní ọjọ́ kan láti mú yẹn ṣẹ.
Ah, èwo ni kí n wá ṣe báyìí?
I'm not going to give your baby to anyone else. Who does that?
Gbàdúrà kan sọ́nà pé yà kíyà kíyà kankan má jẹ mí.
My name is Omotolani.
Ah, ó kọ yín sí dùn létí.
What's your name?
Simbi ni.
Ṣé kìí ṣe pé ẹ̀yin máa jẹ?
Ìwọ ilé kan náà ló rí lójú àlá.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ bá sọ fún mi pé kan tí mo rò ní o.
Àmọ́ wà.
Láìlá ìlàlá láìlá ìlàlá.
Wà lórí ìdílé Fàwáàsì tó ń bá wọn jà káàkiri tí kì í jẹ́ kó kú síbi tó máa ti rí òkú wọn pèsè.
Irú àrídájú wo ni wọ́n ní tó fi sọ pé èkó ìdílé bá mi jà?
Mo nífẹ̀ẹ́ fún débi pé kò sí nǹkan tí mi ò lè ṣe láti lè gbà lọ́wọ́ ẹnikẹ́ni.
Ṣebí tí o bá rí igbá ló máa rí àmì.
Ẹ̀yin ìyá mi afojú afẹ́fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ ṣòkú ọ̀nà, ẹ̀yin òjò wàràwàrà tí ń pòrò mọ́dìyẹ tí fi ń ká ṣío ṣío.
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Níbi tẹnìkan parí sí ní tàwa ti bẹ̀rẹ̀ o. Ẹ máa gbiná wojú ẹkùn láì